All right. Well, your culture is what defines you. Your culture is what let people know where you are from. It is important that we don't ever discard our culture. We don't ever lose track of where we are coming from. We don't ever forget our culture, our language, our way of dressing, the way we act, and the way we greet each other. They are very important as far as culture is concerned. And there are some individuals who have decided to be custodians of culture, who have decided to ensure that our culture does not perish. One of such people in Yoruba land is the Araba Awo of Osogbo land, Oloye Ifayemi Elebuibon. Oloye Ifayemi Elebuibon has decided to ensure that he preserves our culture. And that is why we have come all the way from the Voice of the Light studio today to pay homage to her father, Oloye Ifayemi Elebuibon. Oloye Ifayemi Elebuibon is a poet, is an Ifa diviner, is an Ifa worshipper, is a man of many parts, is a leader of thought. He teaches, he does a lot of things. He's into film production, he sings, he has taught us so many great things that we will never forget. And so we are here today to pay homage to him. We will take you round his place as we are here to see Baba and the great things he has done in the area of preservation of the culture of Yoruba land. Welcome to Araba Castle. Araba Castle here is at Elebuibon Street in Obelawo area of Osogbo. So you can see from the gate itself, and as we are going in, you can see that you will see evidence and you will see signs that this is a place where Yoruba culture is rich, where Yoruba culture is thick, where Yoruba culture is preserved. Some of the things you see here, don't get it twisted and don't get it mixed up. I know that you will say, oh, you are in a Babaláwo's place. Baba is an Ifa worshipper, Baba is an Ifa diviner. But we're talking about the rich Yoruba heritage. We're talking about the rich Yoruba culture. We're talking about to preserving it. We're talking about showcasing it. And that is what you get to see here at Araba Castle, here at Elebuibon Streets, Elebuibon Street, Obelawo area. You can see what we have here. This great artwork, state of the art, beautiful ones. You come around here, you meet a proper Yoruba person, they will tell you the meaning of this. You will know that this is someone who adores, this is someone who loves, this is someone who cherish our culture. And there are so many other beautiful artworks like this that you can see here that will make you to understand that it is very important for us, it is necessary for us to ensure that our culture does not perish, that our culture does not that. Once again, you can look at this door here. I'm telling you, just like what you see when you talk about the Egyptian tomb and everything, all of these have deep meanings. They have deep meanings. What can you see here? You can see a man playing talking drum. You can see somebody blowing something that looks like a trumpet or flute here. Maybe this is what we blow. And I think this woman here is dancing. I think this woman here is dancing. So this is very interesting. We have here people that looks like, okay, this one is beating this. I think this drum is called bata, if I'm not mistaken. You can see someone is beating it, and then this person is holding something that looks like Oshe Shango. This is what they call Oshe Shango. And then, you know, there are people who will give you the best description of everything that we have here. Me, I may not be able to do that. There are people who will come here and give you the best description. But what I can tell you is that all of these are showcasing our rich cultural heritage. This is an Ifa diviner that we call Babalawo here. And you can see people around him here. Of course, you can see him there with the Opele and everything. So these are the things that we see that even children that are just growing up will understand where we are coming from. Mere looking at all of these artworks can actually give us deep lesson, great lesson about our source, about our rich cultural heritage. Come along, let's look at some other great artworks here that clearly defines the rich Yoruba cultural heritage. Okay, you can see this is presented to Baba by the Otugasa Ifa Temple, home and abroad. Okay, you can see here. All right. So there's so many other things that We can see here that very interesting and very exciting and that truly showcases the rich Yoruba cultural heritage. Ẹ ra o, màmá wa o. So come on, ẹ ra ma. Ẹ kú iṣẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ ṣeun mà. A rí i pé ní àgbàlá bàbá wa ń bì, àwọn nǹkan àṣà tó dájú dáadáa tó ń jẹ́ ká mọ̀ bí tá a ti ń bọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. A rí i pé gbogbo ẹ̀ ni à ń rí níbi tó sì ń jọ wá lójú wípé àwọn bàbá wa wọn jẹ́ kí àṣà wa parun. Bá ṣe wọ̀ yín náà tẹ́ múra báyìí, a mọ̀ pé ó ní béèyàn ṣe ń múra báyìí nílẹ̀ Yorùbá. Àwọn wo ló máa ń múra báyìí?
Nílẹ̀ Yorùbá, èyí tí mo wọ̀ ìgbà ìlódé ni. Ní fàpẹẹrẹ ńsìn, mo torí pé ooru mú àti lọ ṣe nǹkan kan lè fa adé, aṣọ tí mo wọ̀, mo rí pé ó ti tóbi jù fún mi. A sì fẹ́ máa sílẹ̀kẹ̀ àtewédú àṣàṣe torí ìdí ẹgbẹ́ tí a ní eléyìí, àwọn obìnrin là ń ṣe ètò ibẹ̀. So, a sábà òòṣà ẹgbẹ́ làwọn òòṣà tẹ́ wò yìí.
Ìdí ẹgbẹ́ tí Òòṣà ẹgbẹ́.
A tún ní ilé Ọ̀ṣun, yàrá Ọ̀ṣun wà.
Yàrá Ọ̀ṣun.
Àwa máa ń fẹ́ najú ńbẹ̀.
Ẹ máa najú ńbẹ̀. Àbẹ́ lè kọ àwọn orin Ọ̀ṣun kan fún wa àbí méjì?
Orin Ọ̀ṣun wà lórí aṣọ ìgbẹ́ lóde ni. Torí pásọ tí mo wọ̀ lápá ni mo ṣe wọ eléyìí, èmi mo rán fúnra mi. Ni mo wá wò ó pé kí á mọ̀ sí ara lẹ̀.
Ìgbà tẹ́mi wò tó funfun wá òkè bí aṣọ lọ́ṣun náà ni.
Aṣọ àwa Ọlọ́bàtálá.
Ọlọ́bàtálá.
Gbogbo òòṣà pátá ni ló ní aṣọ funfun. Nígbà oníkálukú wọn dáyé, ìlú oníkálukú ṣẹ̀ yan ààyò. Ṣùgbọ́n irú èmi ń sìn torí kò ní lọ sí Ọbàtálá. So bí mo bá tiẹ̀ lè wọ aṣọ tó jẹ́ aláràǹbarà lọ́jọ́ míì, bí ọjọ́ Ọbàtálá báyìí, èmi lè wọ aṣọ aláràǹbarà. Torí ewédú tí mò ń tọ́ àti kíní ni mo ṣe fi eléyìí bo èyí mọ́lẹ̀. So orí gbogbo òòṣà tóbìnrin lè dojúkọ ni àwa ń dojúkọ. Ẹgbẹ́ wà ní ilé, ṣùgbọ́n àwọn ilé tá a fi síbí. So,
Àwọn òòṣà wo làwọn tóbìnrin ń dojúkọ?
Tá a bá ti yọwọ́ bíi Ifá tí obìnrin ò lè wọ gbòòrò lọ tẹfá, gbogbo òòṣà yòókù òun náà lobìnrin lè dojúkọ, àmọ́ ń ṣọ̀sẹ̀ fún wọn. Kò sí òòṣà tóbìnrin ò lè ṣọ̀sẹ̀ fún tá a bá ti yọwọ́ odù tóbìnrin ò gbọdọ̀ rí. Gbogbo òòṣà yòókù ni obìnrin ní àǹfààní àti nawọ́ sí, pàápàá ẹni tó bá ti dàgbà, tó ti bọ́ lọ́wọ́ ọmọ bíbí, tó ti dọkùnrin padà. Àwọn nawọ́ sí wọn láti pa obì ọ̀sẹ̀ fún wọn. Ṣùgbọ́n àwọn nǹkan kan wà ní ìsìn tá a bá fẹ́ bọ nǹkan, irú tá a bá fẹ́ bọ Ṣàngó, Èṣù, Ògún, àwọn fẹ́ kọ́kùnrin dojúkọ ní, ṣùgbọ́n tí ò bá ti sí ọkùnrin ilé náà, obìnrin ó pàpà jogún àdá náà ni.
Ó dojúkọ yẹn. Obìnrin náà Àjogún àdá.
Ṣùgbọ́n obìnrin kò sí, ọkùnrin wà nílé, ọkùnrin ò sí ilé, obìnrin ò gbọdọ̀ pé òun dàgbà tàbí kan kó wá ní òun ló wọ́n bọ odù. Àgbẹ̀dọ̀ obìnrin ò gbọdọ̀ dán wò.
Orin Ọ̀ṣun tí a fẹ́ kọ fún wa lẹ́ẹ̀kan kọ́ àbí tọbàtálá ni?
Kórè yèyé o, ẹ kórè yèyé Ọ̀ṣun, ọlọ́mọ nìyá o, ọlọ́mọ nìyá wa, ọlọ́mọ àgbéjó, ọlọ́mọ àgbéjó dalẹ̀, ọlọ́mọ jùkújùkẹ́, ọlọ́mọ jùkújùkẹ́. Ṣùgbọ́n ń kọrin Ọbàtálá nítorí pé òní ni ọ̀sẹ̀ Ọbàtálá. Òrìṣà ni ẹ bá mi kí o, òrìṣà ni ẹ bá mi kí o, èmi ò tún lẹ́lòmíì mọ́ o. Òrìṣà ni ẹ bá mi kí o, àwérí ìbá ọwọ́ òjé o, òrìṣà ni ẹ bá mi kí o. Olówó bàbá ọmọ ní gbọmọ, òrìṣà bàbá ọmọ ní gbọmọ, bí mo bá pè ọ́ dá mi lóhùn, òrìṣà bàbá ọmọ ní gbọmọ, bí mo bá pè ọ́ dá mi lóhùn, òrìṣà bàbá ọmọ ní gbọmọ. Ọ̀fìn lẹ́nu aráyé o, ọ̀fìn lẹ́nu aráyé o, tàlàbò mi kì í mọ́ jìn sọ́fìn, ọ̀fìn lẹ́nu aráyé o. Fọwọ́wọ́ mi kì í mọ́ jìn sọ́fìn, ọ̀fìn lẹ́nu aráyé o.
Ẹ ṣeun gan, màmá wa.
Ẹ kú ìyànjú.
Àmín.